Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Èmi náà tún ni mo tún ṣe sílámù àlékún. Àṣírí ti tú o. Ẹni tó gbé fídíò ganu, ẹni tó gbé fídíò síta, àṣírí ti tú o. Àṣírí ẹni tó gbé fídíò yẹn síta níbi tí Aláàjì ti sọ̀rọ̀ wípé àwọn àáfà wọ́n wá ganu sílé àwọn, wọ́n rí lè yá àwọn lẹ̀ wọ́n lọ, wọ́n rí lè bàbá lẹ̀ wọ́n lọ. Àṣírí ẹni tó gbé fídíò síta ti tú o. Ẹ̀rí pàfi kọ́ lọ kó máa ṣàánú wa báyìí, kọ́ lọ má jẹ́ arógun alákòóbá, kọ́ lọ má jẹ́ àṣìsọ. Ṣé mo wípé a lot of people ti ń bọ́ síta? Màá play fídíò náà, ẹ gbọ́ o. A lot of people bọ́ síta, wọ́n ní à, but ọ̀rọ̀ yìí indoor discussion ni, kì í ṣe nǹkan tí wọ́n discuss níta. Inú ilé ni wọ́n ti discuss ọ̀rọ̀ yìí wípé àwọn àáfàá ń ganu. Báwo lọ̀rọ̀ yìí ṣe dé ta? Báwo ló ṣe di nǹkan tí gbogbo ayé gbọ́? Because a lot of àwọn àáfàá ni wọ́n ti lọ kí Aláàjì, tí Aláàjì dẹ̀ welcome wọn fine, tí Aláàjì ṣe dáadáa sí wọn. Lára àwọn tí wọ́n lọ síbẹ̀ ta lè sọ, ara wọn náà ni Sheikh bàbá wa Kéwúgba Gold, wọ́n lọ síbẹ̀. Àwọn ọkọ̀ ẹni ọkọ̀ òkè ọ̀hún náà tá à ní dárúkọ wọn, àwọn náà lọ síbẹ̀. A lot of àwọn àáfàá ni wọ́n lọ síbẹ̀. Aláàjì dẹ̀ welcome wọn dáadáa. Àṣàlájì bá wọn pile ẹ̀jọ́ ni bọ́ ṣe wá bọ́ ṣe yọjú. Àṣàlájì bá wọn pile ẹ̀jọ́ ni. Ṣé wọ́n mọ̀ wípé ẹ̀yin àgbà náà lè máa sọ wípé tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ti rí ara wọn, sọ̀rọ̀sọ̀rọ̀ ló máa ń dà, àbí bẹ́ẹ̀ kọ́? Òun ló dífá fún fídíò tó jáde. Ṣe rí fídíò wọn ganu yìí, Aláàjì sọ nínú ilé pẹ̀lú àlejò tó wá kí wọn ní tá máa dárúkọ wọn. Ọmọọṣẹ́ àlejò ló gbé fídíò síta lórí record wọn. Ṣé mo pé a lot of àwọn celebrity, àwọn gbajúmọ̀ tó bá ti lọ síru ìrìn àjò bẹ́ẹ̀ yẹn láti lọ kíyàn, àìdẹ̀ ẹni yẹn ń sílé ni, ẹni yẹn ń ṣe tòkú ni, ẹni yẹn ń ṣe tọjọ́bí ni, wọ́n máa mú cameraman dání bí ọmọọṣẹ́ wọn. Wọ́n máa mú cameraman dání tó máa jẹ́ ọmọọṣẹ́ wọn. Ọmọ mú dání, ọmọọṣẹ́ tí gbajúgbajà ìwà mú dání. A máa dárúkọ gbajúgbajà, ẹ máa gbọ́ gbogbo fídíò bó ṣe ṣẹlẹ̀ o, tó fi di gbàgbó sí o, tó fi di wípé íńtánẹ́ẹ̀tì ò jẹ́ ká sinmi mọ́ báyìí, tó fi di wípé wọ́n ti lérí ikú síra wọn. Gbogbo ẹ̀ pátápátá ni mo máa yọ̀nà náà fún yín tí màá dẹ̀ play fídíò tí gbogbo yín máa rí. Gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn celebrity tó bá ti ń jáde lọ sí anywhere, wọ́n fẹ́ lọ kíyàn, ẹ mọ̀ kọ́ lè mọ̀ pé èmi náà dọ́dọ̀ lágbájá, lágbájá welcome mi as a gbajúmọ̀ now, as olórin, as this, as that. Òun ni ìyá Jésù fi ṣe o. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀? I keep on repeating it. Ibi tó máa end up sí, ẹ read my lips, Lady K ló sọ̀rọ̀. Àfàìmọ̀ ni kó má di gbàsgbòs gidi pẹ̀lú àṣírí tó tún wá lọ tú yìí. Àfàìmọ̀ kó má di gbàsgbòs. Ẹ̀yin tẹ́ bá wo program tí mo ṣe níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí, mo lẹ́yìn Christian ẹ máa múra lé o máa kàn yín o, àfi bíi pé mo wẹjú. Christian ló gbé fídíò síta o. Christian òun làlájì bá sọ̀rọ̀ tó gbé fídíò síta o. Alájì sọ̀rọ̀, ẹ mọ̀, tẹ́ bá lọ wo fídíò yẹn tó tọ́, ẹ rí wípé wọ́n kọ̀ tiẹ̀ ni. That is not the beginning of the discussion and that is not the end of the discussion. Ọ̀rọ̀ yẹn gùn lọ. Ẹ mọ̀ bí káwọn èèyàn máa fọwọ́ jómi tó rọrọ̀. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀, máa play fídíò fún yín, but kí n tó play ẹ̀, ẹ bá wa ṣí ètò yìí, ẹ jẹ́ kí n náà sáré sọ tẹnu mi. So ẹni yẹn dúdú Aláàjì gẹ́gẹ́ bí olórin tóun náà tún wá jẹ́ gbajúgbajà, ó dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé òun náà dọ́dọ̀ Aláàjì Wàsíù Àyìndé. Ó mú cameraman ọmọọṣẹ́ ẹ̀ dání. Ọmọọṣẹ́ ló wá record gbogbo conversation wọn, gbogbo bálájì ṣe tú yáyá, bí màá yẹn ṣe tú yẹ, gbogbo náà la máa sọ wípé K1 ò dáa. Ṣé ká tún wá sọ wípé ó ti jẹ̀bi báyìí tó welcome àwọn èèyàn fún títí pé wọ́n wá kí fún òkú yẹ? Tí ò bá welcome yẹ bá ṣe program yìí o, a máa sọ́sọ́ a máa sọ́sọ́ sí ni. Tí K1 ò bá welcome àwọn èèyàn, wọ́n á sọ wípé ó ti burú jù, ó ti ní gbéraga jù, ìwà wèrè tó wà lára ẹ̀, ìwà this, ìwà that tó máa ń wù, òun náà ní kinní kan. Wọ́n á sọ oríṣiríṣi nípa máì. Máì tún wá welcome wọn.
Ó feel free, ó túraká, kọ́ má bá rí nǹkan sọ. At the end of it, ẹ wo bí tọ́rọ̀ tún wá já sí. Nígbà tí wọ́n jọ ń sọ̀rọ̀, ẹni tó gbé fídíò jáde, ẹni kó fún wa ní full video nǹkan tó bá ọ̀rọ̀ débi pé wọ́n wá ganu, nǹkan tó bá débẹ̀ náà. Wọ́n jẹ́ kó yé wá sí wípé ọmọọṣẹ́ Esther Ìgbẹ́kẹ̀lé, gbogbo yìí lẹ mọ̀ Esther Ìgbẹ́kẹ̀lé, gbajúgbajà olórin òun ni Esther Ìgbẹ́kẹ̀lé. Esther Ìgbẹ́kẹ̀lé ló lọ kí K1 the Ultimate ní Esther Ìgbẹ́kẹ̀lé wá mú ọmọọṣẹ́ wọn dání àṣẹ media, ọmọọṣẹ́ àṣẹ ọmọọṣẹ́ celebrity pẹ̀tọ́ tí bá ti débẹ̀ o, gbogbo ọ̀nà la máa rí kìnìyàn láì bọ́ bá ṣe wọlé lọ báyìí, wọ́n á máa ṣe fídíò, wọ́n á máa ṣe gbọ́n, wọ́n á máa ṣàwo. For example, ẹ wò gbà tí Queen Naomi tó lọ sí Àgídìgbò àti di mọ́tò ni wọ́n ti ń fídíò Queen Naomi. Queen Naomi fúnra wọn tún mú àbúrò wọn dání tó ń kámẹ́rà. Bí gbogbo àwọn gbajúmọ̀ Nàìjíríà ṣe ń ṣe nìyẹn, bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Òun ló dífá fún ìyá wa olórin ẹ̀mí. Ìjà mùsùlùmí àti kírísítẹ́nì pẹ̀lú àṣírí tó ń tù yìí, ó máa lẹ́dùn gan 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 gan, because wọ́n jẹ́ kó yé wá sí wípé ọmọọṣẹ́ wọn tó jẹ́ kírísítẹ́nì ó mọ̀ọ́mọ̀ fẹ́ fi yẹ̀yẹ́ àwọn àáfà yẹn ló jẹ́ kó gbé síta. Ẹ gbọ́ wíríwíri nínú fídíò yìí sí. Nígbà tẹ́sà Ìgbẹ́kẹ̀lé tó lọ sọ́dọ̀ K1 The Ultimate, ọmọ ọmọọṣẹ́ dání, ọmọọṣẹ́ ṣe fídíò, K1 túraká àtòun àti ọkùnrin tó jọ lọ síbẹ̀, K1 fífì pẹ̀lú wọn, wọ́n bá wọn sọ̀rọ̀. Àwọn yẹn ọbẹ̀ ló ti wá béèrè pé báwo wá ni wọ́n ṣe ń ṣe tòkú. Ibẹ̀ ni K1 ti wá tẹnu bọ̀rọ̀ wípé tó ìgbà tí ìyá kú, bó ṣe jẹ́ bó ṣe jẹ́ nì. Nísìn àwọn àáfà ọwọ́ ganu síbí, wọn ò lọ́lé màmá, wọn ò lọ́lé bàbá, kò ní sí ìyẹn níjọ́ ọjọ́ 8. Ìjẹ́wọ́ fún wa ní fídíò bí táyé K1 ti sọ bẹ́ẹ̀. Kẹ́ máa wo ọ̀tẹ̀, kẹ́ máa wo ọ̀tẹ̀. Ṣùgbọ́n náà tó ní pé K1 náà máa kàbùkù lọ́dún yìí, ó máa rí ṣòro títí ẹ̀, òun lójú dàbẹ́ o. Torí mi ò ní support anybody, èmi ò support anybody, ṣùgbọ́n máa sọ òótọ́, òtítọ́ ní ká máa sọ òun. K1 wá ń jẹ́ kó yé wọn wípé ìgbà tí màmá kú, bó ṣe lọ bó ṣe lọ bó ṣe lọ nìyí, ṣùgbọ́n tá a bá máa ṣe ijọ́ 8, kò ní sí yẹn bẹ́ẹ̀ o, kò ní sáyà àti wá ganu o, ibi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la máa ti lọ ṣe, bó ṣe máa lọ bó ṣe máa lọ rèé, oníkálukú àpè àfà títí ẹ̀ wá. Òun ni wọ́n ń sọ o, indoor discussion ni o. Ẹ̀yin àáfà, kì í ṣe pé K1 ó mọ̀ọ́mọ̀ ó bú gbogbo yín ta, ṣùgbọ́n lọ́ọ́ ló mú gbogbo yín. Ẹ̀ jẹ́ pọ́nàbàṣàyà, ẹ̀ jẹ́ ṣégeyà. Ṣèbí tó bá ń ṣẹlẹ̀ sáwọn kan, ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Mo rántí 2021, ẹ jẹ́ sáré sọ̀rọ̀, mo fẹ́ máa faṣọ wọ̀nyí ní tẹ́lẹ̀, ẹ jẹ́ sáré jókòó kí sáré sọ̀rọ̀. Ní 2021, nígbà tí wọ́n ṣe meeting, I was not in that meeting, Olóyè was in that meeting. Nígbà tí olóyè sọ̀rọ̀ bí olórí burúkú tó lọ́ọ́ máa ba ilé àti ọ̀nà ẹ̀ jẹ́, tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá ò ní gbé, bó ṣe kọ́ tìbí tó lóyè ti sọ̀rọ̀ wípé ọ̀ní o báyìí káṣà báyìí káwòdì o, bó ṣe kọ́ tiẹ̀ jáde nìyẹn, tọ́jú sórí social media. Nígbà tọ́jú sórí social media, ṣebí gbogbo àwọn olórí burúṣọ́, àwọn olórí burúkú tó wáyà wèrè sórí social media sì, ṣebí gbogbo wọn ni wọ́n bú olóyè Májàsọ́lá. Òun ló dífá fún ẹ̀sìn títí yín náà sì tó wá kárí ayé. Mi ní side yín, èmi àkànṣe analysis bó ti tó àti bó ti yẹ. Òun ló wá dífá fún títí wọn náà tó wá ṣẹ̀sí awọ́rò, tó wá ṣorí burúkú lọ́sàn-án gangan. Wọn ò tiẹ̀ mú lóye òru, wọn mú láàárọ̀ kùtùkùtù, ọ̀sán gan tóun pa àtàrí, òun ló wá ṣe wétí kábàlélẹ̀, òun ni wọ́n wá ṣẹ̀sìn, ni wọ́n wá ṣẹlẹ́yà. Now ẹ wá jẹ́ ká gbọ́ bí gbogbo ẹ ṣe lọ, ohun tó kọ̀ sí ẹ̀, báṣìírí yẹn ṣe tú, bí ọmọọṣẹ́ Esther Ìgbẹ́kẹ̀lé, ìyá olórin nì, gbajúmọ̀ olórin nì, olórin kírísítẹ́nì, bí ọmọọṣẹ́ wọn tí wọ́n mú lọ sọ́dọ̀ K1 tó ń ṣe fídíò, bó ṣe gbé fídíò síta. Ẹ wá wo olórí kórí tó ju fídíò síta, kò ju from the beginning of the discussion. Ẹ bá mi share ètò yìí, kò ju síta o. Ibi tí K1 tó ti sọ̀rọ̀, tó ti ta bá àwọn àáfà, nítorí òun jẹ́ kírísítẹ́nì, ó dẹ̀ fẹ́ káwọn àáfà yẹn mọ̀ wípé àwọn lọ ṣẹ̀sìn ni, Nílé K1 The Ultimate, wọ́n lọ lanu sáfẹ́fẹ́ lè Wàsíù Àyìndé. Ó wá ọ̀rá báwọn cut ibẹ̀ yẹn, gbogbo bí conversation wọn tó kù, ó yẹ ọ̀rá keep ẹ̀. Ọmọ ọgbọ́n ibi tó ti fọwọ́ àfàṣẹ sí tí K1 ti sọ òkò ránṣẹ́ sátàrí wọn, ó yà báwọn cut yẹn, ó yà jù síta. Sóde ẹ̀fọ́ ló dífá fún wípé wọ́n sì máa dìjà Christian àti Muslim. Ìbẹ̀rẹ̀ wọ̀ ilẹ̀ ṣìrí ẹ̀ tí mọ̀bí tó máa ẹ̀dì sí. Ẹ ṣáà máa pa ọmọ ara yín, ẹ máa pa ọmọ ara yín. Tí n bá gbọ́ ilé tí n bá sọ̀rọ̀, mi ò dáa. Èmi ò sì support èèyàn kankan. Bí kiri yóò bá ṣe ohun tí ò dá yìí sọ, bí mùsùlùmí bá ṣe ohun tí ò dá yìí sọ, bóníṣẹ̀ṣe bá ṣe ohun tí ò dá ń sọ, èmi ò kí ń bá wọn pe ajá lọ́bọ̀. Kírísítẹ́nì ló gbàbọ̀dẹ̀ fún K1. Kírísítẹ́nì ló gbé voice, ló gbé fídíò síta o. According to, ẹ jẹ́ tẹ̀ play fídíò fún yín. According to nǹkan tó sọ tá gbọ́ báyìí o, Kírísítẹ́nì ọmọọṣẹ́ Esther Gbẹ́kẹ̀lé, wọ́n ní òun ló gbé fídíò síta. Tí ẹ bá dẹ̀ lọ wo fídíò yẹn tòótọ́, ẹ rí lady, ẹ rí màá tó jókòó ti Esther Ìgbẹ́kẹ̀lé, ẹ rí pé máa yẹ ní K1 fọwọ́ kan báyìí tí K1 fi ń sọ̀rọ̀. Máa yẹ gan fún ara wọn yẹ kó check wọn dáadáa, because bí K1 ṣe bá wọn sọ̀rọ̀ ló ń wo ọ̀nà ọ̀dọ̀ ẹni tó ń ṣe kámẹ́rà yẹn. Ẹ lọ tún fídíò yẹn wò dáadáa. Fídíò wọn ganu sí sílé, ẹ lọ wò wọ́n wá ganu. Ẹ lọ wo fídíò yẹn dáadáa, ẹ lọ wò kọ́ lọ kó gbà wá. Ẹ lẹ́ lọ kíyàn tí ìyá ẹ̀ kú, ó wá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn wá kú díẹ̀ káàtó. Ṣó yẹ kẹ́ gbé síta? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù sàárè, ẹ bẹ̀rù ijọ́ tó máa kù yín kú Olódùmarè, ẹ bẹ̀rù ijọ́ tó máa kù yín kú nobody, ẹ bẹ̀rù ijọ́ tó jẹ́ pé ikọ́ ló máa jẹ gbogbo flesh yìí, gbogbo flesh yìí, gbogbo ẹran ara yìí yẹn, ikọ́ ló máa jẹ gbogbo ọmú ṣìkìṣìkì, ilẹ̀ ló máa jẹ gbogbo ìdí òṣì tẹ́ jù kiri gbẹ̀ wà láyé, ilẹ̀ ló máa jẹ́. Oúnjẹ kan ní gbogbo ẹ̀. Okó òṣì tẹ́yìn náà fi ń dòdò kúdò kiri, oúnjẹ kan ní gbogbo ẹ̀. Ẹ bẹ̀rù ijọ́ yẹn, ẹ bẹ̀rù. That is why people are so wicked. People are so wicked. Màámi Esther Gbẹ́kẹ̀lé, according to nǹkan tá a gbọ́ sí, wọ́n lọ́mọṣẹ́ yín ló gbé fídíò síta. Irú ọmọṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́ deal pẹ̀lú ẹ̀, because àṣírí ti tú nísìn. Kò sí anybody tí ẹ bá fẹ́ lọ kí, ọmọ àmà ṣọ́ àti sọ̀rọ̀ ni. Wọn ò ní mọ mission tẹ bá wá, bóyá ilẹ̀ lu ọmọọṣẹ́ yìí fi ṣiṣẹ́ ibi láti máa record, láti máa wá àṣìṣe àti àṣìsọ tó máa sọ kẹ́ lè gbé síta. Madam Esther Gbẹ́kẹ̀lé, ọmọ àmà sá fún yín pẹ̀lú àṣírí tó tù yìí wípé ọmọọṣẹ́ yín ló gbé fídíò síta. Wọ́n sọ bẹ́ẹ̀ ni, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, torí èmi ò sí Nàìjà yìí sí bí òkú. Ẹjẹ́ agbọ́rọ̀ látẹnu àwọn tó sọ. Ẹjẹ́ agbọ́rọ̀. Ẹ bá wa ṣí ètò. Àṣírí ti tú o. Àti mẹni tó gbé voice note síta, àṣírí wọn ti tú lójú pálí. Who is this? Àyín náà wò ó gbà téèyàn ṣe voice note odidi 9 minutes. Báwo yẹn fẹ́ gbọ́? It's too much. Láì ṣe pé ẹnìkan ni máa attend sí. Ẹ jẹ́ agbọ́n ta fẹ́ gbọ́.
Orúkọ mi ni Falilat Yálọ́wọ́. Lórí ètò ní ètò àwọn ọjà ìjọ̀wọ́ ohun àpéjọ àwọn Yorùbá ní igun ni ó máa ń gún. Àṣírí ẹni tí ó send fídíò tí ó ṣe nílé bá mi Wàsíù Àyìndé níjọ́ tó lọ kí wọn, àṣírí onítọ̀hún ti padà tú. Wọ́n ní Esther Ìgbẹ́kẹ̀lé tí ó máa ń kọrin orin onígbàgbọ́ gospel, wọ́n ní òun ló lọ sílé bá mi Wàsíù Àyìndé tó lọ kí wọn fún ti ìyá wọn. Nígbà tó dẹ̀ débẹ̀, ṣe mọ̀ pé púpọ̀ nínú àwọn èèyàn, ẹni tó bá bá Alhaji Àyìndé níta, wọn á kí wọn síta ń bẹ̀. Ẹlòmíì tó bá yẹ pé ẹni tó jẹ́ kán mú wọlé ni, wọ́n á mú wọlé. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé nígbà tán wà nínú ilé, òun náà ni ó wà tó bá wọn, ó dẹ̀ wá bá wọn nìyẹn. Ẹni tí Esther Ìgbẹ́kẹ̀lé mú dání, òun ló fídíò ọ̀rọ̀ tí Alhaji ń sọ. Kò wá fídíò gbogbo ọ̀rọ̀ tó ń sọ nígbà tó ti débẹ̀, torí kì í ṣe wípé bó ṣe débẹ̀ náà lọ́kọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Kò fídíò láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ń kí wọn, tó ń ṣe gbogbo ẹ̀. But nígbà tí ẹnìkan wá ń béèrè, ní ẹni tó jẹ́ èèyàn pàtàkì kan ń béèrè lọ́wọ́ Alhaji wípé, "Alhaji, báwo ni ọjọ́ Friday lẹ ṣe fẹ́ ṣe é?" Tàlájì wá ń dá lóhùn with ìbínú nǹkan tó ti ṣẹlẹ̀ níjọ́ tí wọ́n sin màmá wọn, tó jẹ́ wípé nígbà tí wọ́n ilé olókùú níbi tí òkú ti kú, tó jẹ́ kí àwọn èèyàn lọ síbẹ̀, tí wọ́n lọ síbẹ̀, tó jẹ́ pé ilé títí wọn ni wọ́n wá ń jókòó dè wọ́n, ni wọ́n wá jókòó dè wọ́n. Ìbínú yẹn làlájì fi sọ̀rọ̀ yìí pé yìí tó yẹ kán lọ sílé olókùú níbi tó kù ti kú tíjọ́ ẹjọ́ mẹ́jọ kò ní rí bẹ́ẹ̀. Àwọn kò máa ṣe àdúrà ń bí gẹ́gẹ́ bíi pé bóyá oníkálukú tí ó jẹ́ ọmọ ọ̀yá, oníkálukú máa pe àfa ẹ̀ nínú ilé ẹ̀, nílé ẹ̀, wọ́n á ṣàdúrà, kó má di pé wọ́n máa lọ ta tent pé eléyìí àfa ọ̀ wọ́n máa fi gba gbogbo time Lọ́wọ́ wọn fún gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe. Bóníkálukú ṣe ń to nǹkan ẹ̀, plan ní gbogbo nǹkan. Bóníkálukú dẹ̀ ṣe ń to nǹkan ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kó bí oníkálukú wọ́n ti sọ igbó òkè, oníkálukú ẹni tó jẹ́ àfáà ní ẹ̀pà àfáà, ìṣàdúrà fún ya yín nílé yín. Ká kọ̀ mọ̀ wípé tí a bá ti wá sí ibi báyìí, ẹni party nìkan ṣe pápápá, oníkálukú máa lọ ilé ẹ̀, party làwọn fẹ́ ṣe. Ṣùgbọ́n kóníkálukú bóyá òun lè aláàjì ṣe ń ṣe àlàyé fónítọ̀hún yẹn pé gẹ́gẹ́ bíi tàwọn nílé ọ̀dọ̀ àwọn bí káwọn àfáà ìjókòó kán ṣàdúrà fún ìyá wọn. Tó bá dẹ̀ ti ṣàdúrà tán, gbogbo ẹ̀yẹ tó bá kù, ilé ìyá àwọn àti bàbá àwọn, níbi tí bàbá àwọn fẹ́ ìyá àwọn sí, ibẹ̀ làwọn ti máa ṣe gbogbo ẹ̀. Aláàjì fi wá ń ṣe àlàyé yẹn wípé èmi sì ń tẹnu wọn wípé bíi slippery of tongue ni, slippery of tongue ni, pé ah, ibi ni wọ́n wá jókòó dà á lẹ̀ sí, ibi ni wọ́n wá jókòó dà á lẹ̀ sí. Tọ́ba lódì ibi ni wọ́n wá jókòó dà á lẹ̀ sí náà, ẹ máa sọ̀rọ̀. Ṣùgbọ́n ganu yẹn ní èdè Yorùbá, ó jẹ́ nǹkan tó heavy lóòótọ́, ṣùgbọ́n ẹni tó fídíò kínní yìí, ó fẹ́ fi ṣe ẹ̀sìn àwọn àfáà ni, nítorí pé Ìgbẹ́kẹ̀lé Esther, orin Christian ló ń kọ, ẹni tó dẹ̀ mú dání Christian ni. Nígbà tó wá ń sọ̀rọ̀ àwọn àfáà, ó wá rí bẹ̀ yẹn fídíò. Gbogbo ìgbà tó ti wà ń bẹ̀ tó fi wọlé, ìwọ tó lọ kíyàn tẹ mọ̀ pé fẹ́ ṣe fídíò tẹ fi ń wọlé làwọn èèyàn máa ń ṣe, wọ́n á fi ṣe content tẹ fi ń wọlé, tẹ fi jókòó, gbogbo nǹkan tó sọ bọ́ ṣe kí ẹ wọn ò ṣe òbí tàlájì ti ké Ìgbẹ́kẹ̀lé o, kò fídíò gbogbo yẹn o. Ó ṣe jẹ́ ibi tó ti wá sọ ọ̀rọ̀ tó ta àbùkù bá àwọn àfà, ibẹ̀ lẹni tí Esther Ìgbẹ́kẹ̀lé mú dání ló wá gbé sí orí fọ́nrán. Ó fẹ́ fi ta àbùkù àwọn àfà gẹ́gẹ́ bí nǹkan tó ń lọ, gbogbo nǹkan tó ń lọ tó ń ta oníkálukú wọn lára. Ó fẹ́ fi ta àbùkù bá àwọn àfà ni. Then dáwọ́dẹ̀ tí mọ̀ pé tó bá tàbùkù owó òró lọ o, wípé ó lè affect aláàjì. Àwọn àfà yẹn ló wà nínú ọpọlọ wọn tó fẹ́ fi ta àbùkù bá. Ṣùgbọ́n gbogbo mo tún wá ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ gbogbo ẹ̀yin àfà wa pátápátá wípé tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, ẹ máa ṣe sùúrù. Àti rí oríṣiríṣi ẹ̀hún àlìbárí, oríṣiríṣi àwọn àfà àlìbárí ó ń fún Aláàjì Wàsíù Àyìndé ní ọjọ́ 7 wípé màmá ẹ̀ ṣẹ̀kú ni ẹ, ọjọ́ 7 àwọn fún kó jáde kó wá tọrọ àforíjì. Tí ò bá tọrọ àforíjì, threatening nìyẹn náà. Àfà tó bá wá mú lẹ́tà wálé yín sìn wọ́n ní mùsùlùmí àti mùsùlùmí, bí ìgbà tẹ́ ń threatening èèyàn nìyẹn ní ẹ̀fún níjọ́ 7 ẹ̀ tí ò bá wá ṣe ń kọ́. Àti gbogbo àwọn àfà tá à ń sọ̀rọ̀, àmọ̀ pé lóòótọ́ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ní bí a bá sọ wípé bí ejò bá ṣe gùn tó la fẹ́ dáná ẹ̀, wọ́n náà máa dáná sunlé. Àti pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí náà lè jẹ́ kó yé wa pé ẹ̀sìn Islam, ẹ̀sìn ọ̀là ni, ẹ̀sìn tó kọ́ wa ní gbogbo nǹkan ni, ẹ̀sìn tó kọ́ wa ní gbogbo nǹkan ni. Àmọ́ máa wá ń dùn mí wípé tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ ń sọ yẹn gangan gangan náà, ẹ̀yin náà lè máa wá react tó jẹ́ opposite nǹkan tẹ́ ń sọ. Ẹ máa react opposite nǹkan tẹ́ ń sọ. Ẹ lè gbèjà ara yín, Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. Kódà bẹ́ẹ̀ dá ò bá sọ̀rọ̀, ọba mi òkè, Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. Ẹ̀yin náà dẹ̀ jẹ́ kó yé wa pé àníyàn oníkálukú lọ́lọ́run máa fi ṣèdájọ́ fún gbogbo nǹkan tẹ́yìn ń sọ, tẹ́ ń mú, tẹ́ ń nation, tẹ́ ń ṣe gbogbo ẹ̀ yìí. Tó bá jẹ́ pé àníyàn tí Alhaji Wàsíù Àyìndé fi sọ nǹkan yìí tí ò bá tó gbogbo yìí tẹ́ ń sọ yìí ńkọ́? Ẹ̀yin kọ́ lọ́lọ́run náà, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ẹ̀yin sọ̀rọ̀ bí Elédùmarè. Ẹ̀yin kọ́ lẹ dá Alhaji Wàsíù Àyìndé, ẹ̀yin dẹ̀ kọ́ lọ́lọ́run tó dá ara yín fúnra ara yín. Ẹ̀ ń sọ̀rọ̀ bí Elédùmarè, ẹ wá ní àìjẹ́ bẹ́ẹ̀ kíní kan ló máa ṣe. Tó bá jẹ́ pé àníyàn tó fi sọ, tọ́lọ́run rí pé àníyàn tó fi sọ ó yàtọ̀ sí ìtẹ̀yìn ń sọ yìí, Ọlọ́run ló ń ṣèdájọ́. Ọlọ́run ò dẹ̀ ń ṣọba àkà, kì í ṣọba alábòsí. Àwọn èèyàn la máa ń ṣe àbòsí. Tó bá jẹ́ pé ohun tàlájì sọ ní igbá àyà ẹ̀ àti intention ẹ̀ tó fi sọ, tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ yín ṣe ń ṣe, bẹ́ẹ̀ yín ṣe mú kókókó tẹ́ ẹ̀ mú yìí, tẹ́ ẹ̀ ń já, tẹ́ ẹ̀ ń ṣe oríṣiríṣi yìí, tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ sọ yẹn, òtún bá ń tẹ́ ni, òtún bá ń tẹ́ ni gbogbo ohun tẹ́ ẹ sọ yẹn. Ẹ jẹ́ abẹ̀rù Ọlọ́run. Ewé máa jẹ́, àìsàn máa jẹ́, òótọ́ ló máa lékè, òótọ́ ló máa ń lékè gbogbo nǹkan. Ẹ jẹ́ àfìbẹ̀rù Ọlọ́run ṣe gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Lóòótọ́ ni aláàjì nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹni tó fídíò yẹn gangan, ó fẹ́ fi ta àbùkù àwọn àáfàá ni, ó dẹ̀ fẹ́ fi dá wàhálà alẹ̀ nínú ẹ̀sìn Islam ni. Wàhálà tó dẹ̀ fẹ́ dá sílẹ̀ náà ló ń dá sílẹ̀ yìí. Ṣùgbọ́n dá èmi lójú tó bá dọ̀ọ̀dọ̀ Ọlọ́run ọba tó ṣe ẹ̀dá mi, tó ṣẹ̀dá mi, wípé tó bá jẹ́ wípé àníyàn wípé ó fẹ́ tàbùkù àwọn àáfàá, àníyàn wípé ó fẹ́ fi dá wàhálà alẹ̀ nínú ẹ̀sìn Islam, òun ni ẹni tó fídíò yẹn ló ṣe àtẹni tó mú dání. Gbogbo ohun tẹ́ ẹ sọ láburú pátá sí Alhaji Wàsíù Àyìndé, òun ló máa rú, àtọmọ àtọmọ ọmọ àtàrọmọdọ́mọ ọmọ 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 ẹ̀. Tó bá jẹ́ pé àníyàn tó ní nìyẹn tó fi ṣe, gbogbo ohun tẹ́ ẹ sọ ní pátá níta burú, òun tí Alhaji Wàsíù Àyìndé, òun ló máa rú, àtọmọ àtọmọ ọmọ àtàrọmọdọ́mọ ọmọ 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 ìbíjà ìlà wàlá quwwata illa billahi alẹ́ ọ̀làzim. Tó bá jẹ́ pé wàhálà ló fẹ́ fi dálẹ̀ nínú ẹ̀sìn Islam, tó bá jẹ́ pé ó fẹ́ fi tàbùkù àwọn àfà, tó bá jẹ́ àníyàn ẹ̀nìyẹn, gbogbo ohun tẹ́ ẹ bá sà pátápátá, gbogbo ohun tẹ́ ẹ bá ṣe pátápátá lórí Alhaji Wàsíù Àyìndé, òun ló máa rú tọmọtọmọ ẹ̀. Torí èèyàn kì í gbénu ilé ẹ̀ kó fọrùn rọ́, inú ilé ẹ̀ ló ti sọ̀rọ̀. Èèyàn gbénu ilé ẹ̀ kó fọrùn rọ́, kò gba máìkì níta gbangba kó máa sọ wípé báyìí fáwọn àfà, nínú ilé ẹ̀ ló ti sọ̀rọ̀. Ẹni tó bá wá lọ sínú ilé èèyàn tó lọ record òun tà.
Ṣé ti gbọ́ báyìí? Ṣé ti gbọ́ báyìí, ẹ̀yin yẹ́yìn bàbá? Ṣé rí pọ́wọ́ yẹn ti pín sí méjì?
Ẹgbọ́n kan tí màmá tó sọ̀rọ̀ yìí sọ, wọ́n ní ẹni tí Esther Ìgbẹ́kẹ̀lé mú dání, ó fẹ́ fi tàbùkù àwọn àǹfààní. Kí wọ́n ṣàbùkù àwọn àǹfààní kan ló fẹ́ fi ta, ó máa padà dìjà mùsùlùmí àti Christian. Ẹ wo, ẹ jẹ́ ń jòkó, ẹ jẹ́ ń jòkó, ẹ jẹ́ wá analyse fún yín. Aṣọ làwa ń tà ń bí o, aṣọ àwọn Kampala tó fine, àwọn àdìrẹ tó mú yes yes yes, tó ní gèlè, ó wà lóríṣiríṣi. Ṣé ń gbọ́ mi? Kò ń ṣe Wàsíù Àyìndé nìkan ní kíní yẹn máa affect, kì í ṣe àwọn Muslim nìkan ló máa affect, ó máa padà tábà Christian. Ẹ lọ kọ sílẹ̀. Nísìnyí táṣìírí ti tú wípé Christian ló gbé síta, wọ́n á máa béèrè pé kí làwọn Christian mean? Ṣé wọ́n fẹ́ fi àwọn ṣẹ̀sín ṣe ẹlẹ́yà? Ẹ gbọ́ bí wọ́n ṣe máa bá wọn analyse ẹ̀. Kò wá tó síbẹ̀ o. Màámi Esther Ìgbẹ́kẹ̀lé, ẹ bá ṣí, ẹ bá hashtag wọn, ó máa affect yín in a big way. Kò sí ẹni náà, kò sí bí èèyàn yẹn ṣe lè ní owó lọ́lá tó ní ìlú Nàìjíríà yẹn mọ́, tí ó bá gbọ́ ilé tó ṣẹlẹ̀ láti àkàtà yín, tó da orí social media rú, tí wọn ò jẹ́ kí Nàìjíríà ní ìsinmi, tó fi di ohun táwọn èèyàn ń lérí ikú síra wọn, tí wọ́n wá padà gbọ́ wípé ọmọọṣẹ́ yín tẹ mú lẹ́yìn, ọmọọṣẹ́ yín tẹ mú lẹ́yìn, ọmọ tẹ mú lẹ́yìn lọ́lẹ̀ Wàsíù Àyìndé. I'm very sure wípé Wàsíù Àyìndé ọ̀nà yín fi gbà yín wọlé ni, kì í ṣe ẹni tẹ mú lẹ́yìn yẹn ló họ́rọ̀. Kọ́ wá gbọ́ wípé ọmọ tẹ mú lẹ́yìn ló ṣe irú nǹkan tó tó yẹn fún K1. Ojú wo lẹ fẹ́ kọ́ máa fi wò yín? Ẹ lọ kí ẹlòmíì báyìí, wọn ní jẹ́ kẹ́ wọlé. Ẹ lọ kí ẹlòmíì báyìí, á ṣe bí pé òun ò rí yín. Ẹ jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ kó jẹ́ big lesson fún gbogbo ènìyàn, kó jẹ́ ẹ̀kọ́ tó ní agbára fún gbogbo ẹ̀yin tẹ́ bá pera yín ní gbajúmọ̀. Ẹ wo owó ọmọ tẹ́ máa mú lọ sóde. Wọ́n ní epo ni mo rù kó ní yangi má bà tèmi jẹ́. Ṣẹ́rípo ní yangi ẹni tí Esther Gbẹ́kẹ̀lé mú dání, òun ló fẹ́ bà ayé Esther Gbẹ́kẹ̀lé jẹ́ báyìí. Esther Gbẹ́kẹ̀lé fún ara wọn, according to nǹkan tó ń sọ nínú fídíò yìí, ṣé Wàsíù Àyìndé lè fi ojú rẹ̀ wò wọ́n? Àbí ẹ wò bí nǹkan tó ṣẹlẹ̀ yẹn dùn mọ́ Wàsíù Àyìndé nínú ni? Wàsíù Àyìndé lè máa kí agídí bọ̀ gẹ́gẹ́ bí ìwà ẹ̀, ìṣe ẹ̀, wípé yes, òun sọ òun sọ́dọ̀ kẹ lọ fún òun ní evidence ibi tóun ti bú yín. Òun ò guilty torí òun wà educated, ó lè máa ṣe yẹ. Ṣùgbọ́n ní one side, pẹ̀lú bí wọ́n ṣe ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè, ẹ̀ tí rí fídíò bí tó ti sọ wípé àwọn máa máa pa àwọn ọmọ ara àwọn ni, tí Wàsíù fi bọ́ta wá kọrin fún wọn wípé ẹ lè rí òun pa, ẹ dẹ̀ lè rí àwọn ọmọ òun pa, ara yín lẹ máa pa. Ṣé wo bínú Wàsíù Àyìndé máa dùn sí gidi? Mọ́mí Esther Gbẹ̀kẹ̀lé, ṣe rí wípé ọmọ tẹ mú lọ síbẹ̀ tí kó bá yín? Kò sí bó ṣe máa porí ajá tí wọ́n ní porí kòkò tó fi sè é. Ọmọ tẹ mú lọ síbẹ̀ tó gbé fídíò síta, ó ti sọ yín di ẹlẹ́tẹ̀ẹ́, ó ti sọ yín di alábùkù níwájú Wàsíù Àyìndé. Ọ̀nà tí Wàsíù Àyìndé ní fún yóò ti ó ti reduce. Wàsíù tí ò gbádùn, àbí kìí ṣe Wàsíù Àyìndé K1 the Ultimate yìí? Ó sì máa wá fún yín, ó sì máa kọrin fún yín. Ó fẹ́ lé akátá lọ́ni kó tó fi àbọ̀fẹ́ dìyẹ. Ó fẹ́ lé akátá lọ, ó máa fi yín ṣe pàṣán, fi nu àwọn oníṣẹ́ ibi tó wà nínú ayé. Á wá fi yín ṣe àpẹẹrẹ fún àwọn ènìyàn láti mọ orú èèyàn tó máa bá ṣe. No matter nǹkan tí bá ṣẹlẹ̀ sí ẹ, wojú irú ọ̀rẹ́ tí wàá gbà sílé, wojú irú ẹni tó máa gbà lálejò kó wá kí ẹ, wojú lẹ wò. That is why èmi ọmọ ọlọ́mọ, ìwọ wo ló fẹ́ sọ pé délé mi rí? Nobody. Ìyá alálùbáríkà kangan tó yẹ pé mò ń pè wọ́n lójú méjèèjì pé mọ́mí àì má ṣaláì wá sílé mi, ẹ máa bọ̀ wá sílé mi, ilé ni ilé yìí. Wọn ò délé mi, wọn ò délé mi, because wọ́n ti farabalẹ̀ rídìí mi, wọ́n ti mọ orí èèyàn tí mo jẹ́ wípé ah, tí Lady K fi lè ní káwọn wá sílé òun yìí, ah, àwọn tó bí gan lọ́wọ́ ọmọ yìí, àwọn òdòdó ra ṣe kíni, wọ́n ra fira wọn sípò yẹn. That is why everybody ṣe yé ibi tí ayé dé nísìn, ìṣubú ọmọlàkejì láyé máa ń wá. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, kí ni ti Christian Láti gbérú fídíò yẹn síta? Kí ni ti Christian láti gbé irú fídíò yẹn síta? Ọ̀rọ̀ bàtàbàtà bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ tó tóbi ni, ọ̀rọ̀ tó wá di ohun tí àwọn èèyàn, àwọn àáfàá ńláńlá tó wá fi ń ta àwòránṣẹ́ síra wọn, tó wá fi ń kan àáfàá Oníkíjìpá, tó kó wọn lábùkù. Gbogbo àwọn àáfàá ńláńláńláńlá, ewu ọ̀rọ̀ tó jáde wípé wọ́n lọ ganu. Bẹ́ẹ̀ dẹ̀ nìyí, àwọn tó ń ganu mọ́ra wọn, àwọn tó ganu mọ́ra wọn, àwọn àáfàá ńláńlá Wàsíù Àyìndé jẹ́ sọ wípé títí wọn bá wo ni bá àti ẹ̀ mọ anything lọ títí a ṣàpadà wá gbọ́ sí ìhà tóun àti àáfàá Oníkíjìpá kọ síra wọn. But according to nǹkan tí mo tún gbọ́ o, wọ́n ní ìjọ́ tí ìyá Wàsíù kú, ìjọ́ tó kú gọgọgọgọgọ, Wàsíù ti gba owó show lọ́wọ́ àáfàá Oníkíjìpá. Bí àáfàá Oníkíjìpá ní bí ìkànnì ìkọ́nà àwọn àáfàá ńlá láwọn yẹn ṣá. Ìjọ yẹn lọmọ ẹni yẹn ṣe wedding, Wàsíù lọ ní kó wá kọrin bẹ̀, Wàsíù dẹ̀ lọ. Ní ìjọ́ tí ìyá ẹ̀ kú, ìjọ́ tí iná burúkú jó, kò lè rí ìyá ẹ̀ mọ́. Ìyá la pè é, ìyá la pè é. Èèyàn tó bá mọ bí ìyá ṣe tóbi tó, that is why mo respect gbogbo abiyamọ. Ọ̀wọ̀ tí mo máa fún ìyá mi ni mo máa fún gbogbo abiyamọ. Àfiwọ́ tó bá sọ wípé wèrè ni ẹ́, ò kí ń ṣe abiyamọ. I respect mothers gan ni, I don't joke with them. Àfiwọ́ tó bá wá sọ fún mi wípé abiagba ni wo, kì í ṣe abiyamọ. Ìyá lágbára, ìyá tóbi gan. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, I don't joke with my mom. Ìyá ẹ̀ wá kú, ìjọ tí ìyá ẹ̀ jáde láyé tí ò ní rí Àlímọ́tù Ṣàdíà mọ́, ìjọ yẹn gogogogo, ó ní show tó ti gba owó. Tí ò bá lọ show yẹn, ẹ tún padà sọ̀rọ̀ sí i. Ó dẹ̀ hàn náà, ó gbàbẹ̀ lọ, ó gbàbẹ̀ lọ, ó lọ kọrin fún wọn. Gbogbo bó ṣe ń kọrin lórí stage, inú ìbànújẹ́ ọkàn ló wà, inú ọgbẹ́ ọkàn ló wà, inú ìpòrúru ọkàn ló wà pé ah, ìyá yìí ti lọ. Ìyá nìyá máa máa jẹ́. Kò sí bí ìyá ṣe lè dàgbà tó, ìyá nìyá máa máa jẹ́. Ó máa níjọ́ kan tó máa débẹ̀ tó wà tí màmá máa jọ fòrọ̀ jómi torí ọ̀rọ̀. Ó máa níjọ́ kan tó máa dùn yá nínú, tó máa pàyà lẹ́rìí, tó máa ju ẹ̀fẹ̀ sílẹ̀. Ó máa níjọ́ kan tí bí ìyá ti ṣe darúgbó kùjẹ́kùjẹ́ yẹn, tí ìyá máa ṣe kọ́kọ́ tó máa fọ́ọ̀nì, tó máa ní èwo lẹ́ ń ṣe yìí, ẹ jòkó jàre, ẹ̀ mọ́ pé ti dàgbà ìdàgbà mọ́mọ́ dàgbà sí ẹ̀mẹ́ mi náà wọ bí ọtí yẹn ó máa gbọ̀n lóhùn fi sọ̀rọ̀. Ká má tẹ̀ wá sọ Wàsíù tó jẹ́ pé tí ìyá ẹ̀ fi kú báyìí, ẹ̀ jókú ni, ìyá yẹn jókú ni. Ẹ rí ibi tí ìyá yẹn ti jó, ẹ rí last video tí ìyá yẹn ṣe tó jó last. Èmi gan tí mo wo fídíò, mo wò pé ìyá yìí máa ṣubú, ìyá yìí máa ṣubú, ìyá ò ṣubú. Bẹ́ẹ̀ ni ìyá mú jó yẹn bẹ́ẹ̀. Ah, kábíyèsí o, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ̀yẹ èèyàn, ìkànnì yìí o, ẹ jẹ́ kí lè jẹ́kọ̀ọ́ fún gbogbo ayé, ẹ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́. Ìkà lọmọṣẹ́ Esther Gbẹ́kẹ̀lé ṣe fún Wàsíù. Ìkà tó dẹ̀ ṣe fún Wàsíù yìí, títí láéláé ló máa affect Esther Ìgbẹ́kẹ̀lé. Kò síbi tí Esther Ìgbẹ́kẹ̀lé lè lọ mọ́, kò sẹ́ni tó lè lọ kí ọmọ máa ṣọ́lẹ̀ báyìí fún Esther Ìgbẹ́kẹ̀lé ni. Ẹni yẹn ó tàbùkù Esther Ìgbẹ́kẹ̀lé, ó já Esther Ìgbẹ́kẹ̀lé, ó já wálẹ̀, ó já respect Esther Ìgbẹ́kẹ̀lé, ó já wálẹ̀. Ẹni tó ṣerú eléyìí, ọmọọṣẹ́ tó mú dání bọ́ọ̀rẹ́ sí ni tó ṣerú eléyìí, ọ̀ṣàlẹ́ni Esther Ìgbẹ́kẹ̀lé mú dání ni, òun ló ṣiṣẹ́ yẹn. Ó tàbùkù woman yẹn finally, ó tapo sáṣọ àlà woman yẹn. Eye yọ, ẹ jẹ́ ká fèyí kẹ́kọ̀ọ́ ojú òde tiwa o, àní báwọn lòdì ìbànújẹ́ o. And let this be a big lesson fún wa. That is why tó bá lọ sílé onílé, tó bá ti sọ̀rọ̀, dìde ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, dìde, so that tí wọ́n bá tẹ̀ wá ń fa lọ fà á bọ̀, tí kọ̀ọ̀kan bá padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ yẹn, wọn ò ní sọ pé ìwọ tó wà ń bẹ̀ ni. Tó bá sì fẹ́ sọ wá ní kíni ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní lágbájá ti dìde. Má lọ ní onílé kó lọ jòkó àjókòó fẹ́ kú. Ẹlòmíì bó bá lọ ní onílé bá, ẹnu wọn ní òmò ṣọ́ gógógó, ẹnu wọn ló máa máa ṣọ́, yóò máa wọlé wò ni, yóò máa wò fòìfòì níbi ẹni fẹ́ dògò lẹ̀. Àtijọ́ tó rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mo mọ̀ pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ gbá tí Wàsíù sọ̀rọ̀ yẹn ni Wàsíù àti máa wò pé ta ló lè ṣiṣẹ́ yẹn, àwọn wo ló fídíò, ta ló ṣe ń jọ yẹn, ta ló ṣe kó tó wá padà mọ̀ pé àtọ̀dọ̀ Esther Ìgbẹ́kẹ̀lé ni.
So Ọlọ́wà bá wa paná ogun tó wà nílẹ̀ yìí o. Kò ní di ti Christian àti Mùsùlùmí o, because gbogbo energy tó fi jàjà wèrè yìí, Yorùbá Nation ló yẹ kí á gbà. Ẹyẹ èèyàn, ìyà yìí pọ̀, ìyà yìí ti tó gẹ̀, kò bá wa lára mẹ́jà gba Yorùbá Nation. Yorùbá Nation no going back lẹ́jẹ́ a máa pariwo. Ẹ̀yin àáfà oníjàgídíjàgan, èyí tó yóò ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ̀ ṣe amójú kúrò ńbẹ̀, kẹjẹ́ amú fọ́ọ̀nù, ẹjẹ́ amú fọ́ọ̀nù. Ẹ bá ń sí ètò yìí fáwọn àáfà mi, àwọn àáfà, àwọn ẹrú Ọlọ́run, ẹ bá ń sí ètò yìí fún wọn. Ẹjẹ́ amú fọ́ọ̀nù, ohun tí yóò ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ gbàgbé yìí, ẹjẹ́ wà mí sọ gbẹ́nu sí lóbi àtẹnu. Aṣọ làwọn ń tà bí o. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ wá ra aṣọ. Gbogbo ẹ̀yin daddy daddy, ẹ wá ra aṣọ. Aṣọ là ń tà o, aṣọ ni o, aṣọ ni o, aṣọ là ń tà o, aṣọ ni, aṣọ ni, aṣọ là ń tà o, aṣọ ni o, aṣọ ni o, aṣọ là ń tà o. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì aṣọ, ṣẹ́tìrì aṣọ, ṣẹ́tìrì látòkèdélẹ̀ ẹ̀, ṣẹ́tìrì, ṣẹ́tìrì, kò tán síbẹ̀, ó tún kù o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wá bá mi rajà. Aṣọ ni mò ń ta, ẹ ṣàánú mi, ẹ ṣàánú Lady K, Lady K, Lady K, Yorùbá baby, Yorùbá Nation baby, ẹ ṣàánú mi, wá bá mi raṣọ. Báwo lẹ ṣe fẹ́ sí? Báwo lẹ ṣe fẹ́ sí? Mo ní wọn lóríṣiríṣi. Ẹ wo eléyìí tí mo fi wọ̀nyí, búbù lélẹ̀, kọ́lọ́kọlù ẹ̀ wà lóríṣiríṣi. Ó fine gan o, ó fine. Ṣé ìgbà tí mo wọ̀ lórí live show báyìí, èmi gan tún túra mi wò ni pé wow, this is beautiful. Èyí ò kí gbókèrè mọ dúdú ọbẹ̀ àfi téèyàn bá jẹ́ ń bẹ̀. Tí ẹ bá wọṣọ sí body, ẹ ní mo bó ṣe fine tó. So ẹ jọ, ẹ wá ra aṣọ. Mo ní búbù, mo ní kaftan yẹn tó jẹ́ with style, tó jẹ́ oríṣiríṣi colour. Ṣẹwárí lè tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, eléyìí tẹ̀ ń wò yìí, mo ní ní oríṣiríṣi bákan náà. Àǹkárá ni o. Ṣé gbogbo òkè tẹ̀ ń wò yìí, wọ́n kóṣẹ́ sí ni o. Aṣọ yìí ó fà, ó kọjá bẹ́ẹ̀. Kì í ṣaṣọ òkè ló wà lókè yìí o. Wọ́n kó iṣẹ́ sí, wọ́n kó iṣẹ́, kò pé méjì ní town. Ṣẹ́ ti rí? Ẹ̀yin tẹ́ bá nídìí fine style yìí, very beautiful, tẹ́ bá wò wò lẹ́ máa rí bó ṣe rí. Ẹ pè mí. I have just five pieces, different different colour. I have colour yellow, I have peach, I have orange, I have èwo mo tún ní, àti wine yìí, excuse me, ẹ má bínú, àti wine yìí. Five colour ṣáà ni mo ní ṣá. Then the ankara too is different, kì í ṣe one ankara by different different ankara. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ gbà mí láago. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ nídìí àwọn purse, five five purse, àwọn purse nísàlẹ̀ ń bíbà, ẹ pè mí bákan náà. Ẹ̀yin tẹ́ bá need anything spiritual items, ẹ contact Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, for any kind of spiritual items. Ṣé perf lẹ́fẹ́? Ṣé ọṣẹ ni? Ṣé oil ni? I have mercy oil, mercy, mercy perf, mercy soap, curse breaker. Wègúnwẹ̀ ìpè dànù. Ọdún tuntun la wà yìí o. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa o. Ilé ayé yìí, kọ́ ló ń ṣàánú wa ni, kò easy. Kọ́ ló ń gbà wá lọ́wọ́ ẹni tá aṣọ tó ń ṣọ́ wa. So anything tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Kò sí tẹ́ fẹ́ tí Lady K òní. Bákan náà, èyí tẹ́ bá dẹ̀ fẹ́ ra African food, èlùbọ́, gàrí, edé, ẹja, pepper soup ingredients àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Hamilton ni mo wà ní Canada. Kò síbi tá a kì í send ọjà sí. Gbogbo ọ̀nà, gbogbo àyè ló gbà wá, kò síbi tá a lè send sí. Epo pupa náà wà. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè mí lórí aago. Ẹ ṣé gan. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ tán notification bell yín. Ẹ bá wa pín wọ́n gbòòrò ayé. Ẹ just kakọ̀ fi kẹ́kọ̀ọ́, kakọ̀ fi kẹ́kọ̀ọ́. Ẹlòmíì, ojú tó yẹ kó fi ríran ló máa fi ń tẹ̀lẹ̀. So kí rẹ̀ má bàa ṣẹlẹ̀ sí wa, ẹ bá wa ṣe ètò yìí. Ẹ ṣé gan, ire o.